Àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà ti ṣetán láti gbé ìwé ẹ̀rí mo yege fún Gómìnà Fintiri, Tambuwal àti àwọn yòókù lónìí. Aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti pe ìpè fún ìwádìí tó lọ́ọ̀rìn lórí àtúndì ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa. Aláṣẹ Buhari ti lérí wípé lórí ọ̀rọ̀ Ararume tí ilé-ẹjọ́ pa á láṣẹ láti dá padà bọ̀ sípò làwọn yóò tún gbé lọ sí ilé-ẹjọ́ kò tẹ́milọ́rùn láìpẹ́. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti pa wátì gbàgbé wa àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbé ní orílẹ̀-èdè Sudan ké gbàjarè bẹ́ẹ̀. Ìròyìn eré ìdárayá: Atamátàsé agbábọ́ọ̀lù Osimhen ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú agbábọ́ọ̀lù Ọbáfẹ́mi Martins. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun làmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ṣetán lónìí láti fún Gómìnà Ahmed Fintiri ní ìwé ẹ̀rí mo yege gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Adamawa o. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n pé lónìí làwọn ṣetán láti fi ìwé ẹ̀rí lé gómìnà ìpínlẹ̀ Adamawa lọ́wọ́ àti Aminu Tambuwal gẹ́gẹ́ bí àwọn tó gba oyè lẹ́yìn ìgbà tí wọ́n jà fitafita nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Sátidé. Àjọ elétò ìdìbò nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé gbígba ìwé ẹ̀rí yóò wáyé ní olúluwa Àbújá lákòókò táwọn bá ń fún àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìwé ẹ̀rí èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn pẹ̀lú àwọn aṣòfin àgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Nínú ìròyìn èyí tí wọ́n fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ pé Gómìnà Aminu Tambuwal èyí tí ó wọlé sọ bí elékùrọ́ gẹ́gẹ́ bí aṣòfin àgbà tí yóò máa ṣojú Sokoto South, tòun ti Aliyu Wamako èyí tí yóò máa ṣojú Sokoto North ni wọn yóò gba ìwé ẹ̀rí o. Bákan náà sì tún rèé nínú ìròyìn yìí ló ti ṣàlàyé síwájú sí pé Gómìnà Adam Ahmadu Fintiri òun náà yóò tún gba ìwé ẹ̀rí pẹ̀lú igbákejì rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà àṣẹ̀ṣẹ̀dìmọ̀yàn ní ìpínlẹ̀ Adamawa pẹ̀lú gómìnà èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún yàn yẹn Nasiru Idris láti ìpínlẹ̀ Kebbi. Ìròyìn ọ̀hún ló tún padà wá ń jẹ́ kó di mímọ̀ ṣàlàyé síwájú sí i wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n yàn nínú àtúndì ìdìbò èyí tó wáyé ní ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n yóò láǹfààní láti gba ìwé ẹ̀rí o. Nínú ọ̀rọ̀ èyí tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ pé àwọn aṣòfin àgbà tí wọ́n ti aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n yóò gba ìwé ẹ̀rí ní déédéé aago 11 àárọ̀ tòní, àmọ́ àwọn gómìnà tí wọ́n wọlé sọ bí elékùrọ́ ni wọ́n yóò gba ìwé ẹ̀rí tiwọn láago 3 ọ̀sán òní. Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń ké gbàjarè sáwọn ọlọ́pàá láti tètè gbé ìgbésẹ̀ ṣe iṣẹ́ èyí tó nípa dáadáa nípa ṣíṣe iṣẹ́ ìwádìí lórí ohun tó wáyé lákòókò tí àtúndìbò wáyé ní ìpínlẹ̀ Adamawa o. Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti ń pe àjọ èyí tí ń rí sí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà bíi ọlọ́pàá àtàwọn yòókù láti ṣiṣẹ́ ìwádìí èyí tó lọ́ọ̀rìn o. Tẹ́ bá gbàgbé ní àjọ INEC ló ti kéde Gómìnà Ahmed Fintiri gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ bí elékùrọ́ o. Àjọ elétò ìdìbò lánàá ni wọ́n kéde Ahmadu Fintiri, ìyẹn gómìnà tó wà ní ìpínlẹ̀ Adamawa, gẹ́gẹ́ bí gómìnà èyí tó wọlé sọ bí èlékùrọ́ lẹ́ẹ̀kan sí nínú àtúndìbò tó wáyé lọ́jọ́ Sátidé. Bẹ́ẹ̀ bá sì tún gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó jẹ́ ọ̀gá àgbà, ìyẹn Yunusa Ari, fún àjọ elétò ìdìbò èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Adamawa ló ti kọ́kọ́ lọ rí kéde ẹni tó jẹ́ ọmọye sípò gómìnà láti ẹgbẹ́ òṣèlú APC, Aisha Dahiru, gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ bí èlékùrọ́ kí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà ó tó wọ́gilé. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹni tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu ti padà wá fọ̀rọ̀ léde pé kí àwọn ọlọ́pàá kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ gan pàtó lákòókò tí ètò ìdìbò wáyé ní ìpínlẹ̀ Adamawa. Ó pé lóòótọ́ èèyàn kan ló yẹ kó wọlé, àmọ́ igba èèyàn ni ó ń díje du ipò ní ìpínlẹ̀ o. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ ló jẹ́ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ láti pé wọ́n wádìí rẹ̀ dáadáa kí àlàáfíà kó ba lè jọba o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ti jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé bí ilé-ẹjọ́ ti ṣe pa á láṣẹ pé kí wọ́n tètè gbé ọ̀gá àgbà Ifeanyi Ararume padà sípò gẹ́gẹ́ bí alága àjọ NNPCL lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn yóò sì gbé relé ẹjọ́. Ààrẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ rẹ̀ ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò ní gbà gbogbo ohun tí ilé ẹjọ́ gbé kalẹ̀, àmọ́ àwọn ṣetán láti lọ sí ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn kí wọ́n lè tètè yí irúfẹ́ ìgbẹ́jọ́ èyí tí wọ́n gbé kalẹ̀ padà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ni ó yan Ararume sípò gẹ́gẹ́ bí alága àjọ NNPCL lórílẹ̀-èdè wa Nàìjíríà lóṣù kẹsàn-án ọdún 2021, kó di pé ó padà yọ kúrò nípò tó sì fi Margaret Shuba Ọ̀kadìgbò rọ́pò rẹ̀ lóṣù kínní ọdún tàwa yìí o. Ararume ló ti wọ́ ìjọba aláṣẹ Muhammadu Buhari relé ẹjọ́ tuurutu lórí ọ̀rọ̀ yìí, àmọ́ ẹni tó jẹ́ adájọ́ Inyang Ekwo lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun padà gbé sọ wí fún ìjọba ààrẹ Muhammadu Buhari kí wọ́n tètè dá Ararume padà sípò kí wọ́n sì ti fún ní owó gbà má bínú. Àjọ èyí tí ń rí sí ọgbà àtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fọ̀rọ̀ léde báyìí pé ó kéré jù àwọn ẹlẹ́wọ̀n èyí tó tó 2,298 níye ni wọ́n wà báyìí báyìí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń dúró di ìgbà tí wọ́n yóò gbẹ̀mí lẹ́nu wọn. Ó pé iye àwọn èèyàn yìí tí wọ́n jẹ́ ọ̀daràn paraku lẹ́yìn tí ilé ẹjọ́ ti pa á láṣẹ pé kí wọ́n tètè lọ yẹgi fún ló mà jẹ́ wípé wọn ò tí ì yẹgi fún wọn tí ìdá àkókò yìí o. Ẹni tó jẹ́ agbẹnusọ ní ilé iṣẹ́ ọgbà àtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abubakar Umar, ló fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ lónìí wípé níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì jẹ́ ọ̀daràn ni wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n, àmọ́ tí ilé-ẹjọ́ ti pa láṣẹ fún wọn kí wọ́n tètè lọ gbẹ̀mí lẹ́nu wọn o. Ó pẹ́ pẹ̀lú òfin torílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó ṣe àtúntò lórí ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀-èdè wa Nàìjíríà ló ṣàlàyé pé àwọn nílò láti ṣe bí ọ̀rẹ́ sí wọn káwọn sì má fi ta wọ́n dànù àbí ṣe ìwà ìkà sí wọn bákan náà o. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde látẹnu ọ̀gá àgbà Abubakar Umar, níbẹ̀ lọ́wọ́n ti ń ṣàlàyé síwájú sí i wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹlẹ́wọ̀n nílẹ̀ wa Nàìjíríà làwọn ti ń gbìyànjú láti ṣe àyípadà lórí ọ̀rọ̀ ilé ayé wọn. Wọ́n pé kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn tún máa mú nǹkan míì àbí nǹkan kan fún wọn láti ṣe o. Wọ́n pé àwọn ìwà yìí òun pẹ̀lú ẹ̀kọ́ míì làwọn fún wọn kí ayé wọn kó lè tètè yí padà. Ọ̀gá àgbà èyí tó ń sọ̀rọ̀ náà, Abubakar Umar, ṣàlàyé síwájú sí i pé kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn gómìnà ti ń kọ̀ láti fọwọ́ sí ìwé kí wọ́n lè sì lọ yẹgi fún àwọn ẹlẹ́wọ̀n èyí tí ilé-ẹjọ́ ti pa láṣẹ tẹ́lẹ̀ pé kí wọ́n tètè lọ yẹgi fún wọn. Ọ̀gá àgbà yìí tún wá bẹ̀ sí ní rọ àwọn gómìnà pátápátá wípé kí wọ́n tètè fọwọ́ sí ọ̀nà míì èyí tí wọn yóò máa fi fi ìyà jẹ irúfẹ́ ẹnikẹ́ni èyí tí ilé ẹjọ́ bá ti pa láṣẹ pé kí wọ́n lọ yẹgi fún dípò kí wọ́n kọ̀ wà ní ọgbà ẹ̀wọ̀n kí àkókò kó sì má ṣòfò dànù. Àjọ tí ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fọ̀rọ̀ léde Pé ó kéré jù àwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Libya làwọn ti gbà padà báyìí, tí iye wọn sì tó 107 níye. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu ọ̀gá àgbà ti àjọ NEMA lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó lákòókò tí wọ́n gba àwọn ọmọ Nàìjíríà padà bọ̀ sórílẹ̀‐èdè yìí o. Àjọ NEMA ni wọ́n gba àwọn ọmọ Nàìjíríà tó tó 107 níye padà ní pápákọ̀ òfurufú Murtala Muhammed èyí tí ń bẹ ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé lára àwọn tí wọ́n balẹ̀ láti orílẹ̀-èdè Libya náà láti rí 53 ọkùnrin pẹ̀lú 52 obìnrin níye pẹ̀lú àwọn ọmọ kéékèèké bíi méjì o. Ọ̀gá àgbà Mustapha Ahmed èyí tó ń darí fún ikọ̀ NEMA ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ṣe pọ̀ pẹ̀lú àjọ èyí tí ń rí sí ìwé ìrìnnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Azeez Àfúnkù èyí tí ó ṣe ó ṣojú fún ọ̀gá àgbà Ahmed ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti gbàlejò àwọn ọmọ Nàìjíríà èyí tó wá láti orílẹ̀-èdè Libya tí wọ́n wà ńbẹ̀ tẹ́lẹ̀, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ṣetán láti ṣe ìtọ́jú wọn. Àwọn agbébọn ti jí dẹ́rẹ́bà ọkọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Nasarawa gbé, ìyẹn Daniel Ogoshi. Ìròyìn ti léde báyìí pé igbákejì gómìnà ìpínlẹ̀ Nasarawa, Dókítà Emmanuel Akabe, ní àwọn agbébọn ajínigbé ló ti jí dẹ́rẹ́bà rẹ̀ Daniel Ogoshi gbé báyìí o. Ìròyìn èyí tó wà léde ló fi ìdí rẹ̀ hàn wípé ọ̀rẹ́ rẹ̀ kan tó ṣàlàyé fáwọn oníròyìn ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní déédéé aago 9:30 ọwọ́ alẹ́ ní agbègbè Láfíà ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé lẹ́yìn ìgbà tí àwọn agbébọn fi ọkọ̀ dẹ́rẹ́bà yìí sílẹ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ó ṣàlàyé wípé lákòókò tó lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ìpínlẹ̀ Nasarawa o. Pẹ̀lú ọ̀rọ̀ èyí tí àwọn ẹbí tí wọ́n lọ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí níbẹ̀ ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń samúgbálẹ́gbẹ̀ẹ́ fún igbákejì gómìnà ní ìpínlẹ̀ Nasarawa, Chris Ehima, náà ti fọ̀rọ̀ ọ̀hún múlẹ̀. Ó pé lóòótọ́ làwọn gbọ́ ìṣẹ̀lẹ̀ wípé àwọn agbébọn ló jí Daniel Ogoshi gbé, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé wọ́n tètè gbà padà. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Nasarawa, Ramhan Nasir, òun náà ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn láti rí pé àwọn tètè gba Ogoshi Daniel padà lọ́wọ́ àwọn ajínigbé èyí tí wọ́n jí gbé lọ. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ń kẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Sudan níbẹ̀ sí ní pariwo síta báyìí pé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ti gbàgbé àwọn, bẹ́ẹ̀ ni wọ́n pa wọ́n tì bó tilẹ̀ jẹ́ pé ogun lọ lọ́wọ́ lọ́wọ́ lórílẹ̀-èdè Sudan. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ń bẹ nílẹ̀ Sudan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn jẹ́ akẹ́kọ̀ọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà gbàgbé àwọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé o, wọ́n pé ó kéré jù àwọn ará ìlú tó tó 200 níye ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí ogun bẹ̀lẹ̀ láàrin àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Sudan o. Akẹ́kọ̀ọ́ kan, Umar Farouk, ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ nǹkan kan ò tí ì ṣe àwọn ọmọ Nàìjíríà èyí tí ń kẹ́kọ̀ọ́ nílẹ̀ Sudan, àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ èyí tó wá láti orílẹ̀-èdè bíi Niger, Cameroon àti Kenya òun ni àwọn orílẹ̀-èdè wọn ń gbà lámọ̀ràn tí wọ́n sì ń bá wọn sọ ọ̀rọ̀ èyí tí yóò jẹ́ kọ́kàn wọn balẹ̀ láti rí pé wàhálà tàbí ìdààmú ni ò dé bá wọn níbẹ̀ o. Àmọ́ Farouk fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n gbàgbé láti tiẹ̀ bá wọn sọ̀rọ̀ rárá láti àwọn ọ̀gá àgbà àti iléeṣẹ́ èyí tó ń ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Sudan o. Ó pé èyí bani lọ́kàn jẹ́ púpọ̀, ó sì ṣe àfihàn pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbàgbé àwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ lórílẹ̀-èdè Sudan lọ rèé kàwé níbẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù atamátàsé Victor Osimhen ló ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí pẹ̀lú agbábọ́ọ̀lù Ọbáfẹ́mi Martins lẹ́yìn ìgbà tí ó gbá bọ́ọ̀lù wọlé fún ikọ̀ rẹ̀. Agbábọ́ọ̀lù Osimhen ló ti gbá bọ́ọ̀lù wọlé báyìí fún ikọ̀ rẹ̀ Napoli lákòókò tí ikọ̀ rẹ̀ ń wàákò pẹ̀lú ikọ̀ AC Milan níbi tí wọ́n ti gbá àmì ayò 1-1 fúnra wọn ní àná. Ọbáfẹ́mi Martins La gbọ́ pé ó láǹfààní láti kọ́kọ́ gbá bọ́ọ̀lù àkọ́kọ́ sáwọn lọ́dún 2004 sí 2005 fún ikọ̀ rẹ̀ Inter Milan láti orílẹ̀-èdè Italy o. Osimhen lòun náà ti láǹfààní báyìí láti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú iye bọ́ọ̀lù tó ń ti àwọn èyí tí ó mì, tó sì ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti Ọbáfẹ́mi Martins. Kò ní tí ó bá lọ fún ti ìròyìn àpapọ̀ àgbáyé èyí tá a mú wá fún yín, àmọ́ ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà ti ṣetán lónìí láti gbé ìwé ẹ̀rí mo yege fún gómìnà Fintiri, Tambuwal àti àwọn yòókù míì. Aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti pe ìpè fún ìwádìí tó lọ́ọ̀rìn lórí àtúntò ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa. Aláṣẹ Buhari ti lérí wípé lórí ọ̀rọ̀ Araraume tí ilé-ẹjọ́ pa á láṣẹ kí wọ́n dá padà bọ̀ sípò làwọn yóò gbé lọ sí ilé-ẹjọ́ kò tẹ́milọ́rùn. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti pàwátì gbàgbé wa àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbé nílẹ̀ Sudan ké gbàjarè bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, atamátàsé agbábọ́ọ̀lù Osimhen ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú agbábọ́ọ̀lù Ọbáfẹ́mi Martins. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Tí dìgbà míì, Sọ́ní Sodiq Àbíọ́dún náà lórúkọ tèmi. Ó dàárọ̀ o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.